Ó mà ṣe o, mọ́tò ńlá méjì lọ fún òṣìṣẹ́ road safety yìí pọ̀ títí tí ó fi kú tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ikú oró tó lágbára ló ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí Marshal Abiodun Ajomole, tí í ṣe ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tí wọ́n ń darí ìrìnkèrindò ọkọ̀ lójú pópó, ìyẹn Federal Road Safety Commission (FRSC), lásìkò tí ó ń ṣe àyẹ̀wò ìwé ọkọ̀. Kò sẹ́ni tí yóò rí fídíò tó gba orí ayélujára kan ọ̀hún tí àánú abiyamọ kò ní í ṣe é. Àárín pàlàpolo mọ́tò méjì ló há sí, wọn kò tiẹ̀ rí orí ẹ̀ mọ́ rárá nítorí bí ó ṣe parẹ́ mọ́ àárín àwọn mọ́tò náà. Kódà níbi tí ọ̀rọ̀ ọ̀hún dé, àwọn mọ́tò méjèèjì ọ̀hún ni wọ́n fún arákùnrin náà mọ́ ara wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé àhesọ ọ̀rọ̀ ti ń lọ káàkiri pé ńṣe ni ọkùnrin road safety náà fẹ́ẹ́ fi agídí dá tirẹ́là ńlá kan dúró, ṣùgbọ́n tí àtẹ̀jáde kan láti iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó náà fi ọ̀rọ̀ náà léde pé ńṣe ni arákùnrin Marshal ọ̀hún ń dá ọkọ̀ Capstar tó kó ẹrù lọ́wọ́ tó ń dá a lóhùn kó tó di pé tirẹ́là ọ̀hún gba ẹ̀yìn wá láti wá kọlù ú, ó sì fún mọ́ àárín méjèèjì tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Àwọn òṣìṣẹ́ náà la gbọ́ pé wọ́n wá láti agbègbè Costain nípínlẹ̀ Èkó, níbi tí olóògbé òun náà tóun náà ti ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Kọ́lọ́run ọba mi kó tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.